Ní láṣẹ Ọlọ́run kò ní í yẹ̀ ẹ́ lẹ̀ lórí ètò Lágbo Òṣèlú. Àlejò mi ti wà ń kalẹ̀ o, olùdíje sípò ẹjọ́ sáà, ẹ máa pa fóònù tẹ́ bá ti wà studio. Your Excellency, olùdíje sípò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú NTTR, Not Too Young to Run, wà níbí. Ẹ káàbọ̀ sórí ètò, Your Excellency.
Thank you, thank you, thank you, thank you.
Ètò ìdìbò ti wáyé nípínlẹ̀ Èkìtì lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni take yín nípa vote yà, poll yẹn, election tó wáyé?
Èkìtì wà okay. Èkìtì was good. Nǹkan tí mo like jù ń bẹ̀ ni part ibi tí àwọn.
Ẹ sà, Èkìtì was good.
Yà.
Nígbà kan yóò dá mọ́ ni.
Ó dá, ó sì dá. Part ibi tó ti ń fún wọn lówó yẹn. Sórí èmi á ṣe jù bẹ́ẹ̀ lọ o. Sórí ẹni tí mo bá tún wá fún lówó, gbọ́ mi dára, tí n bá fún ẹ ní owó pé kò dìbò fún mi, tó o bá dì í, máa pa ẹ́.
Sà,
Tí mo fún ẹ lówó tó dì í, máa pa ẹ́.
Ẹ máa pa ẹni tó bá.
Máa pa ẹ́ torí tó o bá ti gbowó, tó o bá ti sórí time election mi, tí o bá ti dá fún ẹ, kò ní dá fún ẹ mọ́.
How will you know pé ní yẹn ò dìbò?
Not too young to run ni mo máa mọ̀, màá dúró tiẹ̀. Kiri tí mò ń gbé sáyà ẹ̀, oròbíyá lásán ni bàtẹ́ bẹ́ẹ̀ dì mí.
Dẹ́ni máa lóògùn.
Bàtẹ́ wà ń dì mí.
Ẹ sà, ẹ ní jùjú.
Bàtẹ́ wà ń dì mí.
Ẹ ṣé kọ́lọ́ńdẹ̀ gbé ndépò yìí sà?
Ó fẹ́ máa dóògùn lára mi àbí kò fẹ́? Tó fẹ́.